Ló ṣe. Ọjọ́ olówó lèmi ìyọ̀bí ọ̀tún wa. Èèyàn bàbá sọ nígbà àbọ̀ òṣèlú sílẹ̀ abẹ́ Alexander èèyàn Alexander tó ń ta àwọn tó ta lé. Alexander tó ń ta lé tó ta lé. Sílẹ̀ Alexander tó ń ta lé tó ta lé. Alexander tó ń ta lé tó ta lé. Àpákí Báṣọ̀rọ̀ àpákí bàbá olóyè méjì pọ̀ lórí. Àpákí Báṣọ̀rọ̀ àpákí bàbá olóyè méjì pọ̀ lórí. Àpá èèyàn láyé bàbá àpákí bàbá olóyè méjì pọ̀ lórí. Àpákí Báṣọ̀rọ̀ àpákí bàbá olóyè méjì pọ̀ lórí. Èyí onípa ẹ̀ tí lò ìpá òṣè. Èyí onípa ẹ̀ tí lò ìpá òṣè. Ọba gbogbo báwo ti ń jẹ́ làwọn lò tí ìlú ìpá òṣè. Onípa ẹ̀ tí ìlú ìpá òṣè. Alexander Olùdó.
Àlùbáríkà sí.
Ọba tó fi àbẹ̀rẹ̀ yìí. Oníbùdó oníbùdó. Èèyàn Káyọ̀dé olú ìbùkún. Ọba Káyọ̀dé olú ìbùkún. Èèyàn ọba Káyọ̀dé olú ìbùkún. Ọba Káyọ̀dé olú ìbùkún. Ìjọba Bísọ́dún Olùṣeyẹ ọba Bísọ́dún. Ọba Bísọ́dún Olùṣeyẹ
Ìjọba Bísọ́dún.
Àwọn olùdarí.